Ẹ wá jó jíbò jíbò. Ọ̀parí tí mo ń kọ́ Adélé báyìí, àrìnàkórè, àkòyà ibi, àkó blessing lọ́nà àránṣẹ́ Ọlọ́run kò máa bá wa o. Àránṣẹ́ mú ọmọ kò máa bá wa o. Àránṣẹ́ Jésù kò máa bá wa o. Kò sí kò sí mọ́ kò ní bá wa o. Kò sí kò sí mọ́ kò ní bá wa o. Ẹ tẹ́wọ́ àdúrà o, ẹ̀yin ará mi o. Ẹ tẹ́wọ́ àdúrà, ẹ̀yin ará mi o. Èmi làjàlá mi fẹ́ ṣàmánì o. Ògo tuntun látọ̀dọ̀ ọba orí oṣù Másáyì mi o, akóredé mi o. Èmi lọ́mọ wẹ́rẹ́ ẹ̀kẹ́ ọmọ akóró pa ọmọ dùdú búlẹ̀ ìdá ṣọ́ọ̀bù rẹ̀. Èmo bí ẹni nínú òwe dàgbà ẹ̀ka lè wúrí ẹwọ́n rẹ̀ ìjó pẹ̀lú. Èmi lọ́mọ pẹ̀lú gbẹ̀gbẹ̀dẹ̀. Ìlú tẹ́lẹ̀rù eléjò ọlọ́mọ ní báwa jó fresh amani o. Mo máa tún ti lóde tèmi o. Làbó ti dé o. Ìwọ àgbàre tèmi o. Èyí tó láyé o. Ẹ jẹ́ kó tètè ní ẹ̀mí o, Àjàlá o. Èmi Àjàlá mi ṣáàkì o, ọmọ Òṣùpá mi ṣáàyè, fresh amani mi ló ń bọ̀. Fẹ́ni tí ó bá wọn mi, ọmọ mo ní mi náà kọ́, Ọlọ́run ọba ní Àjàlá mi ṣáàkì o, ẹ ò rí bó ṣe rí. Àwa ló lè rí àsìkò, àwa ló lóde orin, ó yá ìbílẹ̀ tí jẹ́ àkànṣe. Àwa ló lè rí àsìkò, àwa ló lóde orin, ó yá ìbílẹ̀ tí jẹ́ àkànṣe. Dúdú mi jọ funfun mi jọ, ó yá ìbílẹ̀ tí jẹ́ àkànṣe. Dúdú mi jọ funfun mi jọ, ó yá ìbílẹ̀ tí jẹ́ àkànṣe. Jọ̀wọ́ bóyá ṣe pẹ̀lẹ́ o, bóyá ṣe pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ ayé ìgbẹ́kẹ̀ o. Jọ̀wọ́ bóyá ṣe pẹ̀lẹ́ o, bóyá ṣe pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ ayé ìgbẹ́kẹ̀. Tó bá jọ wá lẹ́lẹ̀ ní o, ẹlòmíràn ló má lọ́la. Tó bá jọ wá lẹ́lẹ̀ ní o, ẹlòmíràn ló má lọ́la. Níṣẹ́ láyé mi, kò máa ma dúró lẹ́yìn kan. Jọ̀wọ́ bóyá ṣe pẹ̀lẹ́ o, bóyá ṣe pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ ayé ìgbẹ́kẹ̀ o gbẹ̀gẹ́ o. Jọ̀wọ́ bóyá ṣe pẹ̀lẹ́ o, bóyá ṣe pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ ayé ìgbẹ́kẹ̀. Gbogbo gbẹ̀ngà.
Ó máa sọ pé ojú mi lọ ọlọ́run ló
Grassroots ní iléeṣẹ́ Owutu FM yẹ̀ṣẹ̀lẹ̀ o, máa gbọ́, má yí kúrò níbẹ̀ o. Ètò tó gbámúṣé, polówó ọjà kájébù gbẹ́jẹ́, ètò tó fa kọyọ níléeṣẹ́ Owutu FM láti máa gbọ́ níléeṣẹ́ Owutu FM, the mouthpiece of the grassroots. Yẹ̀ṣẹ̀lẹ̀ lórí bẹ́ẹ̀ níléeṣẹ́ Owutu FM ẹ̀ má yí kúrò níbẹ̀, má gbọ́, Yẹ̀ṣẹ̀lẹ̀ náà ni.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.